Welcome to Ikuto Television, your trusted channel. Subscribe and hit the notification bell for more updates.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ tún wò wá ní wákàtí yìí pé ẹ káàbọ̀ sórí ètò wa Ayé Kò Tọ́. Ayé kò tọ́, bẹ́ẹ̀ sì ni ọ̀run ò fẹ́kẹ̀ẹ́. Ìwọ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ò ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, màá rọ̀ yín pé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Bẹ́ẹ̀ ẹ bá kí ìlú sẹ́bẹ̀ kí ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò máa rí àwọn ètò wa bí a bá ṣe mú wọn wá fún yín ní ọlọ́kan ọ̀jọ̀kan. Lónìí, kí ló ń ta tún fẹ́ gbé yẹ̀wò lórí àkọlé ètò tòní? Ó náà ni màá pè ní ìran mi. Ìran mi, ìran mi ni màá pè àkọlé ètò tòní, torí ní ta bá pè ní ìran ẹni, ó náà ní ìran ẹni. Kí ló dé tí ìran wa ṣe ṣe pàtàkì? Kí ló ti yẹ pé ìran tá a ti jáde, tá a mọ̀ sí ìran kóòtù òjíire, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀, tí ó sì yẹ kí ẹnikẹ́ni kó ta ìran ẹ̀ nù? Tá a bá wò ó nínú àwọn ẹsẹ̀ Báíbù àti àwọn ẹsẹ̀ Kùrìhàn, àwọn tọ́lọ́run gbé dìde wọ̀nyí, ìyẹn Anabi Muhammad sallallahu alayhi wa sallam àti Jésù Kristi, wọn ò tako ìran wọn. Wọn ò sọ yí pé ìran tí àwọn ti jáde, ìran tí Ọlọ́run ti ṣẹ̀dá wọn, wọn ò sọ yí pé ìran ọ̀hún kí aburú ṣẹlẹ̀ sí ìran wọn. Bẹ́ẹ̀ ni wọn ò sì tako ohunkóhun tí ìran wọn bá ń ṣe, bí kì í ṣe pé wọ́n ń fẹ́ àlàáfíà, wọ́n sì ń pè pé kí àwọn ìran wọn kí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ní ẹyọ kan àti ṣoṣo. Kì í ṣe pé wọ́n lòdì sí àṣeyọrí tàbí ìdùnnú tàbí oríire tó lè mú kí ìran wọn kó dàgbàsókè, wọn ò lòdì sí i. Àmọ́ lónìí, àwa tá a gba ẹ̀sìn ọ̀hún látọ̀dọ̀ àwọn wọ̀nyí, tá a ṣe àyàbá tó jẹ́ pé wọ́n ní tó bá tó jẹ́ tẹni ò kí wù ní nǹkan oníǹkan, òun náà ló máa ń wù wá. Òun náà ní ọ̀rọ̀ àwọn ẹ̀sìn méjèèjì yìí. Ṣùgbọ́n nínú ẹ̀sìn méjèèjì yìí tá a mọ̀ sí Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí, àwọn kan wà nù wọn tó jẹ́ wípé tí wọ́n ló le jù, kódà tí wọ́n burú kọjá ẹ̀sìn kejì. Màá sì là á, torí pé ẹ la lọ́rọ̀, tá a bá là á kò kì í yé ni, tá a sì gbọ́dọ̀ purọ́, tá a sì gbọ́dọ̀ ṣèké. Ṣẹ̀rí Kìrìsìtẹ́nì, bó tilẹ̀ jẹ́ wípé àwọn Mùsùlùmí gbà wípé ẹ̀sìn ọ̀hún ó rí bákanbàkan nítorí àwọn àbùkù tó ń bẹ nínú Báíbù dẹ́dẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn tó gbé àlàáfíà àti ìrẹ́pọ̀ dání ni. Ẹ̀sìn tó jẹ́ wípé ó ń wá ìlọsíwájú àwọn tí àwọn ará ìlú, àwọn ẹ̀sìn àsìn, wọ́n ń wá ìlọsíwájú àwọn ènìyàn wọn, àwọn tribe wọn, ìran wọn. Wọn ò fi ẹnu àtẹ́ bu ìran wọn, wọn ò fi ẹnu àtẹ́ ta àbùkù sí ìran wọn, wọn ò fi ẹnu àtẹ́ sọ òròdì sí ìran wọn. Bẹ́ẹ̀ wọ́n sì máa ń fẹ́ràn ìran wọn tọkàntọkàn. Òun ló fi jẹ́ wípé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ya sídìí ìdí ẹ̀sìn ọ̀hún, nítorí pé wọ́n gba àlàáfíà láàyè lọ́pọ̀lọpọ̀. Wọ́n sì mọ kíni kan dájú pé ìran ẹni ó ṣe pàtàkì jù láyé ju ohunkóhun lọ, kódà ju ẹ̀sìn lọ, ìran wa ṣe pàtàkì. Èyí tó jẹ́ kí n fẹ́ nífẹ̀ẹ́ wọn dáadáa nìyí. Ṣé wá rí ẹ̀sìn kejì tá a mọ̀ sí Mùsùlùmí? Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú fún wa, àfi kí Ọlọ́run Elédùmarè kó dákun kó dábọ̀, kó jẹ́ kí àgbọ́yé ẹ̀sìn ọ̀hún kó yé àwọn tí wọ́n pera wọn ní aṣíwájú tá a mọ̀ sí scholar, because those who call themselves scholar of that religion, they are not scholar. They are just in that religion for money sake. Wọn ò kì í ṣe scholar rárá àtọ̀, because kò sí n tí a fi lè rí wọn gẹ́gẹ́ bí ẹni pé aṣíwájú lélẹ́yìí. N tá a fi lè rí wọn gẹ́gẹ́ bí ẹni pé aṣíwájú ní kò sí lára àwọn kọ̀ọ̀kan nínú wọn. Torí ẹ jẹ́ kí n là á, torí mi ò kì í ṣe bí bàbá wa Muyideen, mo tẹríba o. Kì í ṣe bàbá wa Àáfà Ìmáàmù Ìlọrin, mo tẹríba o. Kì í ṣe bàbá wa bẹ́ẹ̀ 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 tó yẹ pé wọn ò jẹ́ kí ẹ̀sìn kó pa ìran àwọn run, kì í ṣe bí àwọn yẹn. Ṣùgbọ́n bí àwọn ọ̀dọ́ lónìí tí wọ́n sọ wípé àwọn ń gba Islam, táwọn náà ń dá ẹ̀sìn sílẹ̀, tí wọ́n ń dá Tìjàníyà, Kọ̀rídíyà kan, tí wọ́n ń dẹ́sìn tiwọn sílẹ̀, ah, Ohun tó ń bẹ lọ́wọ́ wọn ó ju ti tí a mọ̀ sí Júdásì lọ. Wọn ò nífẹ̀ẹ́ ìran wọn rárá àtọ̀. Wọ́n kórìíra ìran tí wọ́n ti jáde. Lélẹ̀ tí ànábì kan sọ wípé a gbọ́dọ̀ ẹkùn ẹbí òun náà ní inú ìran èèyàn wà tí ó sì gbọ́dọ̀ já. Èèyàn sì gbọ́dọ̀ fẹ́ràn ìran èèyàn lọ́pọ̀lọpọ̀ tó ṣe pàtàkì. Ṣẹ̀rí fídíò kan ni màá ṣò lónìí, tó bá di lọ́la màá tún ṣe part two ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣẹlẹ̀ yìí, ohun tó yẹ ká lọ kọ́ ẹ̀kọ́, ká kọ́ ọgbọ́n níbẹ̀ ni n tí a mọ̀ sí wípé àwọn mùsùlùmí wọ́n tako ìran wọn. Apá kan mùsùlùmí wọ́n tako ìran tí wọ́n ti bí wọn. Apá kan mùsùlùmí wọ́n tako ìran tá a ti bí wọn. Kí wá ló wá dé táwa ń tako ìran ẹni? Kí ló dé tí a ń fi àbùkù kan ìran tí wọ́n ti bí wa? Kí ló dé tá a rí ìran tiwa gẹ́gẹ́ bí ẹni wípé kì í ṣe ìran? Kí ló dé tá a ń wo ìran tọ́lọ́run ọba ti dá wa? Ìran tọ́lọ́run ọba dá mọ́ wa yìí, òun náà ni wọ́n ń pè ní ìran tó lọ́lá jùlọ, tí í ṣe ìran kóòtù òjìrè, ìran ọmọ Yorùbá. Lélẹ́yìí tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà wọ̀nyí tẹ́ ń tako ìran yìí, tí ìran yín ń gbèrò wípé kó dáa fún yín, torí ẹni tó sọ pé kí ayé ó dáa, òun nìkan kọ́ ni ó jẹ́ ẹ̀. Ẹni tó ní kí ìlú kó dẹrùn fún àwọn ènìyàn, òun nìkan kọ́ ni ó jàǹfààní ẹ̀. Ká sọ wípé ẹni tó gbé ọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí Yorùbá Nation wáyé, ṣé ká ní kò ṣe dáa ni, àbí ká sọ wípé aburú lonítọ̀hún ṣe ni? Kí wá ní ìdí tó jẹ́ pé àwọn àáfàá kan wọ́n á sọ wípé àwọn tí wọ́n ń jà fún Yorùbá Nation yìí, wọ́n á ní ẹbọ ni wọ́n ń ṣe, wọ́n á ní ẹbọ ni wọ́n ń ṣe. Mo sọ pé lónìí mo ní màá kàn mú àpẹẹrẹ fídíò kan wá ni. Lẹ́yìn àpẹẹrẹ fídíò yìí, tó bá wá, á tún ṣe part two ẹ̀ jáde, torí pé ó yẹ ká jẹ́ kí àwọn wọ̀nyí, ó yẹ ká jẹ́ kí wọ́n mọ̀ wípé títakò ìran èèyàn ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Títakò ìran tí wọ́n ti bí yín, ìran ìyá tó bí yín, ìran bàbá tó bí yín, ìran àwọn ẹ̀gbọ́n tàbí àbúrò tẹ́ tara wọn jáde, títakò ìran yín yìí ẹ̀ṣẹ̀ ni níwájú Elédùmarè, níwájú Ọbàtálá tó dá yín. Ẹ̀gbọ́n tá a fa ìwé, ó ní Islam ni bàbá òun, Islam ni ìyá òun. Ó ní Yorùbá Nation ò ní ṣeé ṣe, ó ní Yorùbá Nation ò ní wáyé. Ṣé a jẹ́ wípé àáfà yìí, tàbí ká sọ pé ìmáàmù yìí, tàbí ká sọ pé ustaasu yìí, a jẹ́ wípé ó mọ ohun tó ń sọ ni? Kì bá má ti sọ ọ́. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo wọn pátápátá tí wọ́n pera wọn ní scholar in Islam kọ́ ni wọ́n ní ọpọlọ tàbí tí iye wọn sì kún láti lè rí, láti lè gbọ́, láti lè ru àròjinlẹ̀. Ní ìlú Mẹ́kà, wọn ò tako ìran wọn. Anabi Muhammad sallallahu alayhi wa sallam kò fi ọjọ́ kan báyìí tako àwọn ẹbí ẹ̀, tàbí tako ìran ẹ̀, tàbí tako ìran tó ti jáde. Kódà nígbà tí wọ́n lé kúrò ní Mẹ́kà, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ kúrò ńbẹ̀, kò gbógun ti ìran ẹ̀, bẹ́ẹ̀ ni kò sì sọ̀rọ̀ àlùfàǹsá báyìí jáde sí ìran tó bí. Kò sọ ọ̀rọ̀ aburú sí àwọn ìran ẹ̀, kò sọ ọ̀rọ̀ aburú sí àwọn tí wọ́n jẹ́ tribe ẹ̀, kò sọ mistake báyìí sọ̀rọ̀ aburú sí àwọn tó mọ̀ pé ìran òun lélẹ̀, ẹ̀jẹ̀ òun lélẹ̀ yìí, bí lòun ti jáde, bẹ́ẹ̀ òun sì ń padà bọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n sì lé lé tó lọ sílùú Mẹ̀dínà náà, kò tún sọ̀rọ̀ aburú títí tí Ọlọ́run sọ wípé àsìkò tó tó padà sílùú Mẹ́kà, tó sì lọ jẹ́ ẹni tí gbogbo àwọn èèyàn yóò máa wárí fún. Ọlọ́run ọba pé ó sì jí Ọlọ́run ọba lóhùn. Ǹjẹ́ àwọn àáfàá lónìí, àwọn ìmáàmù lónìí, àwọn tí wọ́n jẹ́ pé wọ́n ń bẹ lónìí yìí, kí ni tí wọ́n tẹ̀lé? Ǹjẹ́ wọ́n tẹ̀lé ojúṣe tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀? Ǹjẹ́ wọ́n tẹ̀lé ojúṣe wọ̀nyí? Ǹjẹ́ kíní yìí ń bẹ nínú ojúṣe tí wọ́n tẹ̀lé? Ǹjẹ́ àkàntì ẹ̀rí àpẹẹrẹ lára wọn wípé lóòtítọ́ àti lódodo ni wọ́n gbalẹ̀ kí ó kọjá? Lóòtítọ́ àti lódodo ni wọ́n ké àwọn àdìtì kọ̀ọ̀kan? Lóòtítọ́ àti lódodo ni wọ́n ké àwọn Quran? Lóòtítọ́ àti lódodo ni wọ́n sì gbọ́ ìtumọ̀ ẹ̀ yékéyéké pé ìran tí a ti jáde, ìran tó ṣe pàtàkì ni? Ẹgbọ́n tí àáfàá yìí sọ, ó ní Islam nation lòun fẹ́. Níbo la ti fẹ́ gba Islamic nation? Níbi tí Ọlọ́run ti dá ọ tá a ti ní Kìrìsìtẹ́nì, níbi tí Ọlọ́run ti dá ọ tá a ti ní Mùsùlùmí, níbi tí Ọlọ́run ti dá ọ tá a ti ní àwọn tí a mọ̀ sí ẹlẹ́sìn àbáláyé, kí wọ́n wá sọ wípé Islamic nation ò ní tóun fẹ́.
Kó wá ní Islamic nation òní tó wù ọ́, kó wá sọ wípé Islamic nation òun náà ní tí wọ́n fẹ́. Ṣé kìí ṣe wípé ọgbọ́n àti tún dá ìjà ẹ̀sìn míì kalẹ̀ òun nírú àwọn àáfàá yìí òun ni wọ́n ń tẹ̀lé? Ṣé kìí ṣe ọgbọ́n àti dá wàhálà kalẹ̀ láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta òun ni wọ́n ń tẹ̀lé yìí? Ṣe ẹ̀sìn rí àwọn àáfàá yìí, àwọn ní òṣèkàṣebì, àwọn gangan ni wọn ò jẹ́ kí Islam ó wu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti ṣe, torí pé tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe Islam ní Saudi Arabia bá nìyí, tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe Islam láà gbogbo àwọn Arab country tó jẹ́ pé ibẹ̀ ni àwa gan ti gba ẹ̀sìn Islam, tó bá jẹ́ pé bí wọ́n ṣe mú ẹ̀sìn ọ̀hún ní ẹ̀sìn alákatakítí, ní ẹ̀sìn jàgídíjàgan, ní ẹ̀sìn wàhálà ni, ó ṣeé ṣe kí ànábì ó má rí yẹn kankan pè sínú ẹ̀sìn yìí. Ó ṣeé ṣe kí ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam kó má rí ẹyọ èèyàn kan báyìí tí yóò bá ṣe ẹ̀sìn yìí títí tí ó fi jáde láyé. Ẹ̀yin náà ẹ̀gbọ́n tí àfa yìí, ẹ̀gbọ́n tó wí sí ìran tó ti jáde, ẹ̀gbọ́n tí àfa yìí, ẹ̀gbọ́n tó wí sí ìran ẹni ní o, ìran tá a ti bí ni.
Ìsìlámù ní màmá wa, Kùránù ní ìwé wa, Àrọ̀bíyá ní èdè wa. Yorùbá nation kò ní ṣe é ṣe, Yorùbá nation kò ní wáyé, Yorùbá nation kò ní ṣe é ṣe, Yorùbá nation kò ní wáyé.
Ṣe gbọ́ báyìí? Ó ní Islam ni bàbá òun, Islam ni ìyá òun, ó ní àròdíyà ní ẹ̀sìn tiwa, ó ní Yorùbá nation ó ní kò ní ṣeé ṣe, ó ní Islamic nation ó ní lòun wá. Ìwọ àti èmi tó wá ń gbọ́ mi yìí, tó jẹ́ ọmọ Yorùbá tó ń sọ Yorùbá lẹ́nu, irú kí ni tó tọ́ sí àáfàá yìí? Ṣé àwọn tí wọ́n ń jà fún Yorùbá nation, ṣé kò ní tí wọ́n rí tí wọ́n fi ń jà fún Yorùbá nation? Torí pé ìwọ tó ń sọ pé Islamic nation ni kò ní ṣeé ṣe yìí, o ò lè rí ẹ̀rí kan mú wá báyìí pé ìdí nìyí tí mo ṣe ń fẹ́ kó jẹ́ pé Islamic nation ò ní mò ń fẹ́, ju wípé o sọ wípé àwọn tí wọ́n ń jà fún Yorùbá nation ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n àáfàá yìí, o ò lè fi àlùkùrán tó gbé dání, o ò lè fi búra o. Bẹ́ẹ̀ ló ò sì lè búra níwájú Elédùmarè wípé o ò sín gbẹ́rẹ́ rí, o ò tọ́ nǹkan lárí, o ò gbé nǹkan kan fún yàn rí. Kí wá ló wá dé tẹ wá ń parọ́? Kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àáfàá wọ̀nyí tí ẹ fi dúdú sínú tẹ́ǹtù fún jáde síta? Torí pé gbogbo yín pátápátá oníjìbìtì ayérayé àti ọ̀run òun náà nìyí. Ohun tẹ́ sì jẹ tí ò jẹ gbọ́n, òun ló ń tì yín ràdàràdà, ló ń tì yín síbáṣìbò, ló ń tì yín débi tí ò yẹ kó tì yín dé yìí. Ayé kò tọ́ ni mi, òtítọ́ ọ̀rọ̀ a sì máa korò, torí bí ọmọ ìyá àsọkúsọ òun náà ni màá rí. Nígbà tí àáfàá yìí sọ wípé n tóun fẹ́ òun náà ni Islamic nation, níbo ni, ní ìlú wo ni, lágbègbè wo ni? Tí àwọn Kìrìsìtẹ́nì náà bá dìde ń sìn yìí tán náà wọ́n ń wá Christianic nation, ló bá di méjì, nínú ìlú wo ni wọ́n ti fẹ́ pín? Tàbí tí àwọn ẹlẹ́sìn àbáláyé dìde tán pé Ṣàngó tàbí Ọya nation tàbí Ọ̀rànmíyàn nation òun náà ni àwọn ń wá, níbo ni wọ́n ti fẹ́ bí? Ohun tó sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àáfàá wọ̀nyí tẹ́ ẹ fi kọ̀, tẹ́ ẹ gbọ́ àgbọ́yé, tí jẹ́ wípé ojú tó yẹ kẹ́ ẹ fi rína òun lẹ fi ń tẹ̀lẹ̀, òun náà ni wípé ère olókun òun lẹ ń rò wípé bí wọ́n ṣe yà á ó jẹ́ nǹkan ẹbọ. Ṣùgbọ́n tẹ́ bá wo symbol Saudi Arabia tí wọ́n ya àdá méjì àti ọkọ́ síbẹ̀ yìí, ẹ ò ṣe sọ wípé àdá tí wọ́n yà yìí kì í ṣe symbol tiwọn. Ẹ ìdí ẹni ẹ̀yà kọ̀ọ̀kan ló ní symbolic identity tí a fi ń dá wọn mọ̀. Ẹ̀yà kọ̀ọ̀kan ló ní kí ni o ni wọ́n ní symbol tí a fi ń dá wọn mọ̀. Orí olókun tẹ́ ń wò yìí, ìkan lára àwọn ọba tó ti jẹ nílùú Ilé Ifẹ̀ ni. Ṣùgbọ́n nígbà kí àwọn British tó dé, òun ni wọ́n ti bá orí tí wọ́n ti mọ́ síbẹ̀, tí wọ́n ti gbé ère bàbá yìí síbẹ̀. According to the history, Àmọ́ nígbà táwọn òyìnbó British tí wọ́n dé, tí wọ́n examine ère yìí, wọ́n wọn length ojú, wọ́n wọn length imú, wọ́n wọn length ẹnu, wọ́n wọn length, wọ́n rí pé the same accurate gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ tó yẹ kí àwọn artists tó yẹ kí wọ́n ní láti ya nǹkan, that same accurate òun náà ní orí olókun yìí, òun náà ló ní. Ìdí tó fi di pé wọ́n ṣe pé this is very unique, pé n táwọn bá ní ọ̀dọ̀ àwọn Yorùbá yìí, àwọn ò tí ì bá ní any other country, any other tribe in the whole world. Òun náà ṣe jẹ́ pé wọ́n recognize orí olókun yẹn as a symbol of that our identity. Ó lẹ́yìn pè ní èṣù, lẹ́pè ní ẹbọ. Ṣé wọ́n ń bọ ni abẹ́rẹ́ tí wọ́n tapo sí i? Ṣé bí n tá a bá ti ń tapo sí lórí, tá a ń fi orí balẹ̀ fún, òní tí wọ́n pè lẹ́bọ̀. Kì í ṣe tí a mọ̀ sí identity tèmi àti ẹ, kì í ṣe bí a ṣe bí ọ tàbí bá a ṣe bí mi, kì í ṣe bí a ṣe bí èmi àti ẹ ni wọ́n ń pè ní ẹbọ. Gbogbo yín kà sí ẹbọ, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tako ìran yín, ẹ ń tako identity yín. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àwọn àfáwọn yìí, tẹ́ bá travel, tẹ́ travel out, tẹ́ bá lọ síbi irú US ọ̀kíní kan bẹ́ẹ̀ yẹn, ẹ rí ère wọn tí wọ́n yà tó dàbí ère Ọ̀rànmíyàn. Ẹ dúró síbẹ̀, ẹ ya picture ńbẹ̀, ẹ ṣègbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ère Ọ̀rànmíyàn tí wọ́n kọ́ ń bì ni wọ́n lọ yà síbẹ̀. Wọ́n torí pé wọn ò ti kùn ní dúdú, wọ́n kùn ní funfun, ẹ rò wípé nǹkan gidi ni, ẹ dẹ̀ ń lọ bẹ́ẹ̀ lọ ya picture lábẹ́. Àmọ́ tá a bá wá yarú ẹ̀, tá a gbé sílùú Ilé Ifẹ̀ tàbí tá a gbé síbàdàn, ẹ sọ wípé wíwo lẹ́wọ̀. Kí ló dé tẹ́sìn yìí o tẹ́ ẹ fẹ́ kí Islam gẹ́gẹ́ fún alára yín, tẹ́ ẹ fẹ́ kí Islam gẹ́gẹ́ ó nísinmi? Ẹ̀yin àwọn àfa wọ̀nyí, ẹ̀yin àfa ọ̀dọ́ yìí tẹ́ ẹ ti sọra yín di àfa jàgídíjàgan yìí, tẹ́ ẹ ti sọra yín di ìmáàmù jàgídíjàgan yìí, tẹ́ ẹ ti sọra yín di ìmáàmù bí wàhálà, ẹ̀yin ìmáàmù bí wàhálà, ẹ̀yin ìmáàmù bí wàhálà, tẹ́ ẹ fẹ́ ìrẹ́pọ̀ kankan rárá bó ti wulẹ̀ kó rí. Kí ló dé tẹ́ ẹ sinmi? Kí ló dé tẹ́ ẹ ṣe ìwádìí dáadáa? Kí ni Alukurani sọ nípa ìran ènìyàn? Kí ló dé tẹ́ ẹ wádìí tí wọ́n ń pè ní ìran kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní tako ìran yín? Bẹ́ẹ̀ ìwọ tó ní Islam ni bàbá rẹ yìí, Islam ni ìyá rẹ yìí, Islam ni àwọn ẹbí rẹ yìí, Yorùbá Nation yìí yóò sì ní wá. Ó ní oríkì tó ń jẹ́, bóyá Kànmú Àlàbí, ó ní oríkì. Bẹ́ẹ̀ ló sì ń jẹ́ orúkọ tí a mọ̀ sí orúkọ àbísọ tó jẹ́ orúkọ Yorùbá rẹ tí wọ́n ń pè ọ́, bóyá kò ní àáfàá Súlè, ọ́ àáfàá Dáúdà, ọ́ àáfàá Adékúnlé, ọ́ àáfàá Adéwálé, ó ń jẹ́ orúkọ wọ̀nyí. Wọ́n ti gbé wàáfàá ìwá sórí ètò rí, orí ètò wọ́n ti gbé ọtán, ti sọ fún wọn pé tí ń jẹ́ Yorùbá Nation, ìran èmi àti ẹni, ìran wa ni. Kí ló dé tá wa ń tàpá sí ìran tá a ti jáde? Kí ló dé tá a ń bẹ lu àtẹ́lu ìran tá a ti jáde? Kí ló dé tá a sọ ìran wa dohun wàhálà, ohun ogun? Kí ló dé tá a fẹ́ràn ìran wa? Kí ni ìran tí o ti jáde, kí ni wọ́n fi ṣe ọ́? Kí ni ìran ẹ, kí ló gbà lọ́wọ́ ẹ tó o jẹ́ alátakò fún ìran ẹ? Ọlọ́run má ṣe mí ní alátakò fún ìran mi. Tó o bá wò dáadáa, wà á rí pé o ti jẹ́ alátakò fún ìran tá a ti bí ọ, o ti jẹ́ alátakò fún ìran tó o tara ẹ̀ jáde, o ti jẹ́ alátakò fún ìran abínibí rẹ, lélẹ́yìí tó sì lòdì sí òfin àti ìlànà tí Ọlọ́run Ọba àti àdìsá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ pé ká tẹ̀lé láti ara ìran ènìyàn. Torí pé nínú ẹbí tó ti jáde, ó ti di ọ̀tá àwọn kan. Nínú ẹbí tí wọ́n ti bí ọ, ó ti di ọ̀tá àwọn kan, torí pé àdúrà sọ pé okùn ẹbí ò sì gbọ́dọ̀ já lọ́wọ́ ẹnikẹ́ni nínú wa. Ṣé àwọn ìran tiẹ̀ tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, ó ní kí wọ́n wá di mùsùlùmí ni? Dájúdájú tí ló wọ àáfàá yìí, tó bá rẹ́ni tó fún ọ lówó, ìwọ gún di Boko Haram, tó sì bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹ̀yẹ tí wọ́n bá jẹ́ Kìrìsìtẹ́nì tàbí àwọn ẹ̀yẹ tí wọ́n bá jẹ́ lẹ́sìn àbáláyé, ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, nítorí pé nínú ìwà yín àti ìṣe yín, ó ti fi hàn irú ọmọ ìpáàlè, ó ti fi hàn irú ọmọ àlè tẹ́jẹ́, ó ti fi hàn irú ọmọ àlè tẹ́jẹ́. Ṣẹ̀sì rí àwọn àgbà bọ̀, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n ní ilé tó bá ń tòrò, wọ́n lọ́ máa lé bẹ̀ ni ò tí ì dàgbà. Dájúdájú ara àwọn Fúlàní tí wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá onírúurú àfa yìí.
Bẹ́ẹ̀ ó sì máa fọwọ́ sọ̀yà pé ọmọ Yorùbá ni mí, ṣùgbọ́n ọmọ àlè Yorùbá ni ọ́, torí pé ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá tó bí. Ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe ilé àwọn tó bí. Ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá tó bí lọ́mọ. Ìran rẹ ni ìran Yorùbá, ìran rẹ ni ìran káàárọ̀ òjíire. Kí ló dé tí ìran tiẹ̀ tó wá ń sọ wípé ìran tiẹ̀ wọn ò ní ní àṣeyọrí? Ó mọ̀ túmọ̀ wípé ohun tó ń sọ yìí ni pé ìran tí mo ti jáde yìí, ìran yìí yóò ní gòkè. Bẹ́ẹ̀ ìwọ tó o sì rí jájẹ tó o rí mu, rántí pé ọ̀pọ̀lọpọ̀ wà tí wọn ò rí jájẹ tí wọn ò rí mu, tó jẹ́ pé inú ìlà yìí lo ibi tí location 9 tó kó wọn dà sí, òun náà ni wọ́n wà. Àwọn kan wá dìde, wọ́n náà wọ́n ń wá Yorùbá nation. Wọ́n wá dìde, ó ní Islamic nation ló ń wá. Kò tún wá dùn mí bí àwọn ọmọ tó tún wá kó lẹ́yìn, torí pé àwọn ọmọ yìí wọn ò mọ̀ ni. Tí wọ́n bá mọ̀ dáadáa wípé ìwọ àáfà yìí, aburú ayérayé ló ń ṣe fún wọn yìí, wọn ò ní tẹ̀lé ọ, wọn ò ní tẹ̀lé ọ.
Ìsìlámù ní màmá wa, Kùránù ní ìwé wa, Àrọ̀bíyá ní èdè wa. Yorùbá nation kò ní ṣe é ṣe, Yorùbá nation kò ní wáyé. Yorùbá nation kò ní ṣe é ṣe, Yorùbá nation kò ní wáyé.
Wọ́n náà gbọ́, ó ní Yorùbá nation ò ní wáyé. Inú rẹ̀ sì ń dùn pé ìran rẹ̀ ò ní bọ́ lóko ẹrú. Inú rẹ̀ sì ń dùn pé ìran tó tara wọn jáde, ìran tí ìyá àti bàbá rẹ̀ tí wọ́n sunrun ẹ tán wá lóyún ẹ fún oṣù 9, tí ìyá tó bí ọ sì pọ̀n fún ọdún 3, ó wá níran ọ̀hún, ìran bàbá tó bí ọlọ́mọ, oníran òun ò ní so, oníran òun ò ní wáyé. Ìran ìyá tó bí ọlọ́mọ, oní wọn ò ní bọ́ lóko ẹrú. Nígbà tó bá wá rí bẹ́ẹ̀, ìran tí wọ́n gan wá bí kalẹ̀ yìí náà ò ní bọ́ lóko ẹrú. Kì bá da ìwọ àfa yìí kó ronú pìwàdà, kì bá da ìwọ àfa yìí kó pa kó pe ọ̀dọ̀fin inú ẹ, kó wò wípé ǹjẹ́ tí mo ń ṣe yìí, ṣé owó tí wọ́n fẹ́ fún mi yìí, tí n bá ná owó yìí tán kọ́? Torí pé gbogbo iye tó wù kí wọ́n lè fún ọ lónìí, tó o bá ná owó yìí tán, ó padà tún wá padà wá jẹ̀ka àbámọ̀ ni, nítorí pé iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ owó ni. Ó dá èmi lójú pé iṣẹ́ tó ń ṣe yìí, iṣẹ́ owó ni wọ́n fún ọ, torí pé tí ì bá ṣe bẹ́ẹ̀, tí ì bá ṣe iṣẹ́ owó, o ò ní sọ pé ìran tiẹ̀ ò ní láṣeyọrí, o ò ní sọ pé ìran tiẹ̀ ò ní bọ́ lóko ẹrú. Ah, mo fa àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá tó kù, ẹ bá dákun kẹ́ ẹ dábọ̀, ẹ jẹ́ kí orúkọ tí wọ́n ń pè Islam, ẹ jẹ́ kó ro Islam, religion of peace, religion of peace. Ẹ jẹ́ kí religion of peace yìí, ẹ jẹ́ kó ro Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ti ara ìwà ìbàjẹ́ yín yìí, ara ìwà àbìkítà yín, ara ìwà tí Ọlọ́run ò fẹ́, tànàbí Muhammadu gan ò lọ́wọ́ sí yìí, ni wọ́n ti ti ara ẹ̀ tí wọ́n ti kọ Islam kalẹ̀ nítorí tiyín. Bẹ́ẹ̀ tó bá dijọ́ gbèǹde àlòkíámà, ẹ̀yin náà padà kéré ẹ̀sìn wípé látara tiyín òun ni àwọn wọn yóò ṣe gba Islam, látara tiyín ó láwọn yìí ni wọn ò ṣe rí Islam ṣe, nítorí pé gbígbé tọ́lọ́run sọ pé kẹ́ ẹ kéwú, kẹ́ ẹ ní ìmọ̀, ó fẹ́ kẹ́ ẹ lo ìmọ̀ yín àti kéwú yín, ó fẹ́ kẹ́ ẹ lò lọ́nà tẹ́ ẹ fi pèèyàn sínú Islam, ó fẹ́ kẹ́ ẹ lò lọ́nà tí yẹ pé àwọn èèyàn ò mọ rí wọ́n sì mọ rí súrà àlùbáríkà lára yín, ó fẹ́ kẹ́ ẹ lò ó lọ́nà tí pé àwọn èèyàn ò mọ rí yín, wọ́n mọ rí àpẹẹrẹ wípé ẹ̀sìn yìí ẹ̀sìn àlàáfíà bí wọ́n ṣe pè é òun náà ni. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àáfà wọ̀nyí alákatakítí ẹ̀sìn ni o, alákatakítí ẹ̀sìn tẹ́ ẹ sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń jáde fún mùsùlùmí lónìí láti máa sọ̀rọ̀ àlùfàṣà sí mùsùlùmí látara ìwà yín ni. Ànábì gan fúnra rẹ̀ kò jó àwọn ẹbọ tó bá nílùú Mẹ́kà, kò jó wọn náà, kò dáná sun wọn, ó fi pẹ̀lẹ́ kùtùkùtù ó fi gba ẹbọ lọ́wọ́ wọn, ó sì fi ayọ̀ fún wọn ní Islam. Ṣùgbọ́n lónìí agídí àti pé ẹ pa lágbájá, àá pa ni, àá pa ni, ó ní ẹ̀yin fi ń gba ẹ̀sìn, lẹ́ fi ń gba aburú kò lọ àwọn èèyàn. Àmọ́ aburú tó ń bẹ lọ́wọ́ tiyín gan ó ju ti àṣetán lọ, torí èṣù kì í ṣèkà, ẹni mímọ́ ni èṣù. Ṣùgbọ́n àṣetán, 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 Aburú tó ń bẹ lọ́wọ́ ẹ̀yin àáfà wọ̀nyí, lẹ́yìn àáfà kéékèèké wọ̀nyí, aburú tó ń bẹ lọ́wọ́ yín ó ju ti àṣetán lọ. Àwọn tó sì ń wò yín níta, wọ́n ń wò yín gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, ṣùgbọ́n tẹ́yin gán mọ̀ wípé ní inú ọkàn yín, ẹ tún dúdú sínú, ẹ tún funfun síjà ni. Ìran kan òun náà ni o, bẹ́ẹ̀ kò sì sí ìran méjì. Ṣẹ́rí ìran kan tá ń wò yìí, ìran kan tó jẹ́ ìran tiwa ni. A ò ní ìran méjì. Kì bá dákẹ́ lọ yíwà padà, kì bá dákẹ́ ronúpìwàdà, nítorí pé Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Ẹ ò lè sọra yín dára Saudi o, bẹ́ẹ̀ ẹ ò lè sọra yín dára Saudi níbi tí ẹ wà yìí. Ibi tí wọ́n ti bí ẹ̀jẹ̀ tó ń bẹ lára yín, òun náà ni ẹ̀jẹ̀ kóòtù òjìrè, ẹ̀jẹ̀ ọmọlúàbí, ọmọ dúdú ń bẹ lára yín. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tí ẹ lè dé Saudi tí wọ́n lè fún yín nílẹ̀ o. Bẹ́ẹ̀ lọ Saudi sìn, ẹ ò ní entitlement kankan sí tí wọ́n bá ṣe ní Saudi. Ẹ ò ní àǹfààní láti ṣe nǹkan tí wọ́n bá ṣe ní Saudi. Irú ọ̀wà àfa yìí, òun náà ní Islamic, òun náà ní Yorùbá Nation yóò wá bọ́ sí tán. Ẹ wàá máa sọ wípé wọn ò jẹ́ kí mùsùlùmí náà kópa níbẹ̀ nígbà tẹ́ ti fẹnu tẹ́ńbẹ́lẹ́ wọn, nígbà tí wọ́n ń ṣe wàhálà, ẹ bá wọn dá sí i, nígbà tí wọ́n ọlọ́pàá ń lé wọn, tí wọ́n ń pa wọ́n lẹ́yọ kan, ẹ bá wọn dá sí i, níṣẹ́ lẹ́yìn fi wọ́n sí yẹ̀yẹ́. Tán bá wá gbà tán, tí wọ́n gba Yorùbá Nation tán, tán wá kóra wọn síbẹ̀, tí Christian tó kóra wọn síbẹ̀, tẹlẹ́sìn àbáyé tó kóra síbẹ̀, tó pé wọ́n sideline mùsùlùmí, gba yẹn lẹ́wàá rántí wípé ẹ̀yin náà yóò yẹ kí ipò kó tọ́ sí yín. Nígbà tí wọ́n ń ṣe wàhálà rẹ̀ ń sìn, tí wọ́n ń pè yín, tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run ọba pè yín wípé jẹ́ kí ìran yín kó bọ́ lóko ẹrú, níṣẹ́ lẹ́ ń kọrin wípé Islamic nation lẹ́ ń fẹ́ o, Islamic nation lẹ́ ń wá o. Ọlọ́run á sì mú yín. Ah, Ọlọ́run ọba tí kì í ṣọba àkà, tí kì í ṣọba alábòsí, yóò sì gba àdúrà àwọn tí wọ́n ń jà fún Yorùbá Nation yìí. Àdúrà wọn yóò sì gbà, Yorùbá Nation ó sì bọ́ sí i. Mo wá fẹ́ wò ó nígbà ọ̀hún bóyá ẹ̀yin àáfàá alákatakítí ẹ̀sìn tẹ́ ẹ̀ tẹ̀lé wọn yìí, tẹ́ ẹ̀ ṣe tiwọn yìí, bóyá wàá sọ wípé ó yẹ kẹ́yìn náà kẹ́ ẹ̀ dìpò kan mú, torí pé nígbà tẹ́ ẹ̀ sí ń bẹ̀ báyìí, báwo lẹ ṣe fẹ́ wà ń bẹ̀ nígbà tí wọ́n bá wá gbà tán, tí wọ́n ṣe wàhálà, tí wọ́n ṣe wàhálà, tí wọ́n gbà tán? Ẹ wàá mọ̀ ní wípé ǹjẹ́ àti sọ wọn à ní fún wa, ẹ wàá tún fẹ́ sọ ìjà sílẹ̀. Irú yín ní tó padà di Boko Haram sínú Yorùbá Nation. Tó bá sì rí bẹ́ẹ̀, lágbẹ̀rẹ̀ Èdùmàrè, gbogbo pátápátá báyìí, òun náà ni wọ́n ò ṣe tí ń mọ́ṣẹ́, torí gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Yorùbá Nation ò ní bọ́ sí i, òun náà gẹ́gẹ́ ni Yorùbá Nation ò ní ṣojú ẹ̀, nítorí pé ìran mi ni, ìran tá a ti bí mi ni, that is my identity, ìran tá a ti bí oníkálukú ni. Kí wá ló wá dé tí wàá fà yìí tó ń takò rẹ̀? Bẹ́ẹ̀ kì í ṣe wọ nìkan o, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàfáà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ ni wọ́n ń takò ìran tá a ti bí wọn. Kí bá dákẹ́ lọ yíwà padà, kí ni tí ẹ̀yin fẹ́ sọ pé kí wọ́n sọ nípa ìran yín? Kí ni wọ́n fẹ́ sọ nípa tiyín? Ìran oníkálukú wa ló ṣe pàtàkì. Saudi Arabia, Ànábì fẹ́ràn rẹ̀, ó fẹ́ràn àwọn ènìyàn ẹ̀, òun ni Saudi Arabia ṣe jẹ́ tó jẹ́ lónìí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n fẹ́ràn àwọn ènìyàn wọn ló jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n gòkè àgbà lónìí. Ìwọ náà fẹ́ràn ìlú ẹ, wọ́n ti torí ẹ̀sìn kó o ta ìlú rẹ nù, wọ́n ti torí ẹ̀sìn kó o sọ ìlú abínibí rẹ kó o sọnù. Ìlú tá a ti bí ọ ni, kò dẹ̀ sọ́gbọ́n tó fẹ́ rí dá sí. Ibi tá a ti bí ọ ni, ibi tá a sì bí rẹ mọ́ ni. Kì bá dà kí ìwọ náà kó o tún ra ẹ ṣe, kán bá lè ròyìn rere nípa tiẹ̀ náà.